Happy new month fún gbogbo oníràwọ̀ iná tó kọranyan Aries. Ẹ káàbọ̀ sínú oṣù kẹfà, June, ti ọdún 2025 tá a wà nú ẹ̀ yìí. Oṣù ayọ̀, oṣù ìdùnnú, oṣù gbéga, oṣù ìfọ̀kànbalẹ̀ ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Nínú oṣù yìí, ìgboyà máa wà fún yín púpọ̀. Oṣù tó dára lóṣù yìí jẹ́ fún yín o. Kódà ọ̀rọ̀ sísọ yín láwùjọ á jẹ́ ìtó ṣe pé a máa bí ìrẹ́pọ̀ láàrin ẹ̀yin àti àwọn alábàáṣe àtàwọn alásùnmọ́ yín. Kódà ìbáṣepọ̀ yín àti olólùfẹ́ yín, ìyẹn relationship yín, á dúró digbí dáadáa nínú oṣù yìí tí ò ní sí nǹkan kan tó máa mì í. Ẹ̀yin tá a bí láàrin March 21 sí April 20, ẹ bá ń ṣe fídíò yìí kó jẹ́ ìwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn náà. Bẹ́ẹ̀ sì ni ẹ láǹfààní láti comment ọjọ́ bí yín kalẹ̀, bóyá ẹ ṣalábàápàdé Mọ́rẹ́níkejì tiyín tí wọ́n dìjọ bí yín ní ọjọ́ kan náà. Lọ́wọ́ bẹ̀rẹ̀ oṣù yìí, ó ṣeé ṣe kí ẹ ní àwọn connection tuntun tàbí ọ̀rẹ́ tuntun tàbí ìbáṣepọ̀ tuntun èyíkéyìí, tó sì jẹ́ pé àwọn ìbáṣepọ̀ yìí á jẹ́ èyí tó ṣe pé ó máa ràn yín lọ́wọ́ púpọ̀. Láàyè iṣẹ́ gan, nǹkan máa lọ bó ṣe yẹ kó lọ. Ẹ̀yin tẹ́ sì jẹ́ self-employed, tẹ́ ń dá ṣiṣẹ́ yín nínú oṣù yìí, pàápàá níbẹ̀rẹ̀ oṣù yìí, ó dára kí ẹ fi polówó ara yín dáadáa. Tẹ́ bá polówó ara yín dáadáa, ẹ máa tún rí connection dáadáa tó ṣe pé á tún ran iṣẹ́ àdáṣe tẹ́ ń ṣe lọ́wọ́. Kódà títí di ìparí oṣù yìí pátá, àti iṣẹ́ àti ìbáṣepọ̀, gbogbo ẹ̀ pátá ló máa lọ bó ṣe yẹ kó lọ fẹ́yìn tẹ́ ń lò ràwọ̀ yìí. Kí ẹ sì subscribe kẹ́ lè pẹ̀lú àwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, kí ẹ máa retí fídíò tí yín náà láìpẹ́ láì jìnnà. Ẹ̀yin oníràwọ̀ iná tó kanranyan Aries, bí mo ṣe ń bá a bọ̀, tẹ́yìn bá ń rí nírí pé bóyá ẹ̀ ń waste àkókò yín lórí èèyàn kan tí ẹ nífẹ̀ẹ́ tí gidi gan, tó ṣe é pé òun wà nífẹ̀ẹ́ yín rárá rárá, oṣù yìí dára láti fi decide tó opportunity oríṣiríṣi ìfẹ́ ó máa ṣí sílẹ̀ fún yín, tó ṣe é pé ẹ select tó bá wùn yín nínú wọn ni, tẹ́wòye sí tó bá dáa jù fún yín nínú wọn tẹ́ ẹ lè fẹ́. Tó sì jẹ́ pé ẹ̀yin tẹ́ jẹ́ single, tẹ́ ń wó lólùfẹ́, oṣù yìí dára kí ẹ fi jáde, kí ẹ fi socialize, kí ẹ báwọn èèyàn ṣe láàrin bẹ́ẹ̀. Ó ṣeé ṣe kí ẹ pàdé lólùfẹ́ ti yín. Bẹ́ẹ̀ sì ni bí báwọn èèyàn ṣe dáadáa, ó jẹ́ tó ṣe é pé ó máa ran iṣẹ́ yín gan lọ́wọ́ dáadáa nínú oṣù yìí púpọ̀. Ẹ wá ronú jinlẹ̀ nípa àwọn idea lóríṣiríṣi tẹ́ ẹ lè lò, tẹ́ lè fi kún iṣẹ́ yín tá fi ní ìdàgbàsókè, kẹ́ apply ẹ̀, kẹ́ fi kún. Ṣíṣe bẹ́ẹ̀ á jẹ́ èyí tó ṣe é pé á ràn iṣẹ́ yín lọ́wọ́ débi tẹ́ ẹ̀ tiẹ̀ ti lérò. Ó ṣeé ṣe láàrin gbùngbùn oṣù yìí kí ẹ jẹ àǹfààní kan lára èèyàn kan tó ti lẹ́spìrìẹ́ǹsì kan, tó ṣe pé àǹfààní yẹn máa jẹ́ tó máa wúlò fún yín púpọ̀ púpọ̀. Tá bá sì ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ owó, oṣù yìí jóṣù tó dára púpọ̀ fẹ́yìn tẹ̀ ń lò ràwọ̀ yìí, látàrí pé iye owó ò ní wọ́n yín púpọ̀ nínú oṣù yìí rárá. Ṣùgbọ́n o, èyí tó ṣe pé ẹ ti ń wá bí nǹkan bí promotion láàyè iṣẹ́ yín, ó ṣeé ṣe kí àǹfààní yẹn má fi bẹ́ẹ̀ ṣí sílẹ̀ dáadáa nínú oṣù yìí. Bẹ́ẹ̀ sì ni ìkìlọ̀ kan rèé: lọ́wọ́ parí oṣù yìí, kò dára kí ẹ gbégbèsè kankan lórí owó tàbí kẹ́ fowó gbégbèsè kankan tó ṣe kókó fún yín ní ọwọ́ parí oṣù yẹn. Lè sọ́dọ̀ oṣù tó ń bọ̀ tàbí kẹ́ tètè gbé ní ọwọ́ bẹ̀rẹ̀ oṣù yìí. Ẹ̀yin tẹ́ sì jẹ́ business owners, kò dára rárá kí ẹ da business pọ̀ pẹ̀lú ẹnikẹ́ni. Ẹ má ní business partner kankan ní inú oṣù yìí rárá. Tẹ́ ẹ bá sì wà ní, ẹ ṣèwádìí dáadáa nípa rẹ̀ ṣáájú kẹ́ tó ní ó yá lágbájá jájọ kó papọ̀ ṣe kinní yìí. Kẹ́ kíyèsára púpọ̀, tó ṣeé ṣe kí nǹkan tẹ́ fẹ́ dàpọ̀ yẹn, tẹ́yin rò bóyá bóyá ó máa bí dáadáa, kó padà wá dàbí ìgbà pé nǹkan tẹ́ rò kọ́ lẹ bá. Ẹ jìnnà sí jíjẹ oúnjẹ káàkiri àdúgbò, àwọn oúnjẹ àdúgbò, àwọn oúnjẹ tó ṣe é pé bóyá wọn ò ṣe dáadáa àbí bọ́ ṣe ṣe é kò wà healthy enough, kẹ́ jìnnà sí wọn torí ìlera ara yín, torí ó ṣeé ṣe kọ́pọ̀lọpọ̀ yín kí inú rírun kí ó pọ̀ nínú àìsàn tàbí àìlera tá máa ṣẹlẹ̀ sí yín nínú oṣù tí a wà nú ẹ̀ yìí. Bẹ́ẹ̀ sì lẹ́yìn tó ṣe pé bóyá ẹ̀ ń smoke tẹ́lẹ̀, ẹ kíyèsára, kẹ́ jìnnà sí gbogbo nǹkan bíi sìgá àbí igbó mímu, kẹ́ jìnnà sí pátápátá torí ìlera ara yín nínú oṣù yìí. Bí ó ṣe jẹ́ nìyẹn fẹ́yìn tẹ̀ ń lò ràwọ̀ iná tó kọranyan Aries. Ẹ̀yin tó kù tẹ̀ ń lò ràwọ̀ Taurus, Gemini, ẹ follow wa kalẹ̀ látàrí pé fídíò yín ló kù ta fẹ́ post lẹ́yìn eléyìí. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun púpọ̀ tẹ́ ń tẹ́tí, ẹ sì ṣeun púpọ̀ tẹ́ ń mú lò. Ire ògbà jẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.